Láti gbà yẹn láyé Ìyábọ̀ Òjó ti bàjẹ́. So the lady that started the Idumota is a Ìyábọ̀ Òjó senior student under Gistlover Namebo. The lady is dead today and Idumota jóná. Láti gbà yẹn náà láyé Ìyábọ̀ Òjó ti rójú ní ìráyè mọ́. Láti gbà yẹn láyé Ìyábọ̀ Òjó ti bàjẹ́. Sis, sis, ó yá, kí lẹ fẹ́ fi kọ̀ọ̀kan rán? Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ fast.
No.
Princess Ṣẹwà.
But if you say it's not nice.
Ìyábọ̀ Òjó apààyàn. Òun ló ń pèèyàn kan. There won't be peace o. There won't be peace except tí Mohbad bá rí justice. Ìyábọ̀, o ò lè lọ parọ́ mọ́ mi ní Ìdúmọ̀tà kó ló fẹ́ kí peace reign. Kò sí, kò lè sí peace fún ẹ tó máa fi jáde láyé. In as much you did that Ìdúmọ̀tà, in as much you did that Ìdúmọ̀tà, and there was evidence of those people sending video to you. There was evidence of those people sending those videos to you. How they spread it through WhatsApp, how they send the video to you. Nígbà tẹ́ lọ sí kóòtù through DPP Lagos State, fídíò tẹ́ gbé lọ sọ́dọ̀ DPP, fídíò wo lẹ gbé lọ? DPP Lagos State later said they did not know that it was such case. Irọ́ ni, irọ́ ni, irọ́ ni gbogbo yẹn. But case Ìdúmọ̀tà lẹ yọ ní court, ẹ ṣá lè yọ ohun mi. Ègbé dẹ̀ ni fún Ìyábọ̀ Òjó, ìwọ àtàwọn apààyàn group ẹ. Ègbé ni fún ẹ tó bá pààyàn tó lè fa ẹ̀rọ bàtà kó máa wọ̀. But Mohbad will get justice. Guys, I welcome you this evening. Ṣẹ́rí wípé tábà ṣẹ́rí pé lè náà tún bẹ́ náà, ṣẹ́rí pé ó bẹ́ náà, ṣẹ́rí aṣọ tí mo wọ̀ lẹ́nu, ṣẹ́rí àwọn kan tẹ̀lé fi ràn rèé, kò wá ń ṣe ordinary o, ó bẹ́ náà. Ìyábọ̀ Òjó is not using me to push her movie. Fúnmilọ́lá Waters. Ìyábọ̀ Òjó is not using me to push her movie. Ìyábọ̀ Òjó material is pulling Ìyábọ̀ Òjó beyond 6 feet. It is not possible for you to promote your brand or whatever you are selling with someone that is rubbing fact and figure and evidence on your face. Iyabo is not using me to promote movie. She was trying to manipulate the evidence that I'm showing to you guys. How can someone that's called 2 over 1,000 used me? Who reduced Iyabo Ojo to nothing? Lizzie. Who destroyed Iyabo Ojo under Gistlover? Lizzie. Who make Iyabo Ojo to be zero? Lizzie. So how can Lizzie that is rubbing truth on Iyabo Ojo now become a material to promote her movie? Think about it now. Gbogbo èyí tó ń ṣe, Iyabo Ojo just demonstrated how she wasted Mohbad. The video she did where she was using broom and igi tó ń là mọ́ Priscilla lórí pẹ̀lú ìgbà tó gún Priscilla ní abẹ́rẹ́ ikú oró. She was describing how she actually murdered Mohbad, but you can't get it. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ kàn ránjú kalẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn ránjú kalẹ̀ ni. She was actually describing how she murdered Mohbad. In Mohbad case, there was blood previously, like previously unstoppable blood. Abi? Mohbad was bleeding profusely, abi? There was issue of injection. Abi? Bleeding profusely means they use something to hit Mohbad. And that is what Iyabo Ojo has demonstrated. Then issue of injection, they injected Mohbad. Iyabo Ojo has been demonstrating how.
Show. I won't go that route yet. Even if I'm going to go that route, not now. Èèyàn jáde, ó ń sọ fún yín bó ṣe lu ọmọ ọlọ́mọ pa, báwọn ṣe fún ní injection. Ẹ dẹ̀ rò pé Ìyábọ̀ Òjó ló ń sọ̀rọ̀. Ẹ rò pé nǹkan kò ṣe. Ẹ rò pójú lásán nìkan tí Ìyábọ̀ Òjó ṣe. Ó là nǹkan mọ́. She was demonstrating how she murdered Mohbad. She even came about issue of injection, how they injected Mohbad. You don't understand? She has been demonstrating how she murdered Mohbad. So now listen to today's show. Shall we? Shall we? Now, let's start. Please, I don't want TikTok gift. I don't want any gift from anybody. I don't want free money. All I want is patronize me. If you love what I'm wearing, if you want me to sew something sweet like this for you, kindly patronize me. Am I communicating? Aṣọ tí mo wọ̀ yìí, àwọn aṣọ tó lè rán ni mo gbé jáde lálẹ́. Am I communicating? Aṣọ tí mo wọ̀ yìí, aṣọ tí mo wọ̀ yìí, ó nírú aṣọ tó lè rán. Kò kí ń ṣe gbogbo aṣọ ló lè rán bí mo ṣe wọ̀ yìí. Ṣé admin wa kan kò wà hàn ni? Now, let's start. Ẹ máa gbọ́ eléyìí o. Ẹ jẹ́ kí n lọ bẹ̀rẹ̀ láti èyí tá a ti ń ṣe lọ. Are you guys ready? Are you ready? Are you guys ready? Ó yẹ mú bírò àti pépà yín. Ìyábọ̀ bẹ́mi ni wèrè, bóyá wọ́n ni wèrè. I saw the way you murdered Mohbad. I saw that video, Iyabo Ojo. I saw how you are demonstrating how you murdered Mohbad. And it's quite unfortunate. That boy went through all that. Iyabo, that guy, you made that guy to go through all that. That's so sad. So Iyabo, that is how you brutally murdered Mohbad. That is uncalled for. Oh, heartbreaking. The way you are demonstrating how you murdered Mohbad. Oh, sad. Oh, sad. Oh, sad. Oh, sad. Listen to this.
Mo ní wọ́n jẹ́ ẹsẹ̀ tó sọ fáwọn ọmọ mi tó wá ń bọ́ ọmọ ẹlòmíì bá sí.
Mo fẹ́ kẹ́ mú bírò àtìwé yín. Mo fẹ́ kẹ́ mú bírò àtìwé yín. Ẹ máa jot ẹ̀. For those of you that doesn't understand our language, you need someone to translate for you. This episode tonight is to show how Iyabo Ojo actually ended Mohbad. How she lied to Nigerians that she was not in the country, and how she eventually exposed herself that she was in. The video is not AI, it was a live video, well recorded with time and date. Let's listen.
And this is not something that the discussion kọ́ ló sọ. Because ẹ bá rántí pé first tí mo lọ sí ilé Mohbad, mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀, tí mo wá bá màmá ẹ̀ nígbà tó fi kú yẹn, tó ń gbé tó ṣe fídíò yẹn, àtàwọn other boys mi wọ́n pọ̀ nbẹ, so gbogbo wọn sọ̀rọ̀.
Torí ọmọ ni wọ́n jẹ́ ẹsẹ̀ tó sọ fáwọn ọmọ mi tó wá ń bọ́ ọmọ ẹlòmíì bá sí.
Àwọn spike yìí gan, and this is not.
Yẹn.
Nígbà tó fi kú yẹn tí wọ́n gbé kiri, tí wọ́n ṣe fídíò ẹ̀, that very day they showed Mohbad inside the car. Iyabo Ojo confirmed it in this video that that very day she went to Mohbad's house. In this segment, she said that very day she went to Mohbad's house, the day they showed Mohbad to the whole world that he died, that very day. Eye, rewind it again. Okay, yeah.
Ojú ọmọ ni wọ́n jẹ́ tẹ́ tó sọ fáwọn ọmọ mi, wọ́n wá sọ fún ọmọ ẹlòmíì.
You understand? Wọ́n máa spy drink wọn, and this is not something that DJ Splash nìkan ló sọ. Because ẹ bá rántí pé first day tí mo lọ
She even alleged and accused Naira Marley that she laced their drink with drugs.
sí ilé Mohbad, mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀ tí mo wá bá màmá ẹ̀ lóye nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn, àtàwọn other boys mi wọ́n pọ̀ nbẹ, so gbogbo wọn sọ̀rọ̀, gbogbo wọn sọ̀rọ̀.
So Iyabo, you agree that that very day that Mohbad died, you are in Mohbad's house. Okay.
And ó ní pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti nǹkan tí DJ Splash sọ, ó ṣe understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan nù wọn, ó báyìí wọ́n gbà yẹn. Ní bàbá tó sign yẹn, because mom, I have two children, but
Iyabo Ojo said her biological son, her biological children were actually in Mohbad's house that day.
By the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tí bá yẹn sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ understand.
Àwọn ọmọ mi.
So, wọ́n ní wọn tí wọ́n fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lóun fẹ́ jáde.
So Iyabo Ojo now said her biological son that slept in Mohbad's house overnight the day Mohbad died, that she's not mentioning the boy's name, that she doesn't want to reveal the identity of the boy, that she actually protected the boy because she doesn't want people to know the boy. Now,
So
Ọtí sẹ́yìn yẹn.
Yeah, ló kọ́kọ́ sọ fún mi pé mummy kìíní kan, in fact, ọjọ́ tó pẹ̀ mummy mo jáde wọn because
Ṣé ẹ̀ ń gbádùn iṣẹ́ ìṣá? Ta ló lélẹ̀? Owó lélẹ̀, owó lélẹ̀, owó lélẹ̀, owó lélẹ̀. Ẹ má bínú ẹ̀yin o. Ṣé ẹ̀ ń gbádùn mi? Ẹ má bínú. Ṣé ẹ̀ ń gbádùn ẹ̀?
Mi ò ṣe mọ̀, mi ò ronú lọ sí pé bóyá wọ́n go through any trauma lọ́dọ̀ ẹ̀, you understand? And I don't know Naira Marley one on one, but that is manager, the female manager tó padà di manager Mohbad.
Now, Iyabo Ojo said she was at Mohbad's house the day Mohbad died. That that early morning, immediately they displayed Mohbad's death, Mohbad died, that she rushed to Mohbad's house early in the morning that very day. Now listen to this. Now listen to this. Tó bá jẹ́ pé Ìyábọ̀ Òjó ló pa Mohbad, ẹ kò máa bá wa sọ Ìyábọ̀ Òjó ló pa Mohbad. Ẹ gbọ́ fídíò yìí. Ẹ gbọ́.
Ìyẹn máa kó bá àwọn ọmọ mi wá obì.
Deroju Matthew, DJ Splash, from the street of Ikotun. I've not read this one. You know I just go back. Ìmí tún wà. DJ Splash. Kí ló ṣe é ṣe ti kú ni? Iramad, níbo? Ah, okay, case Naira Marley di méjì ni. Okay. So, okay. Deroju Matthew, DJ Splash, from the street of Ikotun. I've not read this one. You know I just go back. Ìmí tún wà. DJ Splash.
You know I just got back, but listen to Iyabo here. Listen to Iyabo Ojo. Hey! Hey, ta ló pa Mohbad, ẹ̀yin èèyàn? Pẹ̀lú àwọn evidence, ta ló pa Mohbad?
Naira Marley.
Pẹ̀lú
Because ẹ bá rántí pé first day tí mo lọ sí ilé Mohbad, tí mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀, tí mo wá bá màmá ẹ̀ lóye nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn, àtàwọn other boys mi, wọ́n pọ̀ ńbẹ̀. So gbogbo wọn sọ̀rọ̀. Gbogbo wọn sọ̀rọ̀ and ó ní pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti nǹkan tí DJ Splash sọ ó.
Deroju Matthew, DJ Splash, from the street of Ikotun. I've not read this one. You know, I just go back. Ìmí tún wà. DJ Splash. Kí ló ṣe é ṣe ti kú ni? Irọ́.
DJ Splash tó lẹ́jọ́ wà lé Mohbad láàárọ̀ ọjọ́ tó. Ọlọ́run má jẹ́ kọ́mọ mi pàdé Ìyábọ̀ Òjó o. Ọlọ́run má jẹ́ kọ́mọ mi pàdé Ìyábọ̀ Òjó o. Má jẹ́ pàdé Ìyábọ̀ Òjó, má jẹ́ kọ́kọ́ mi pàdé Ìyábọ̀ Òjó o. Gbogbo àwọn tó fẹ́ràn mi, tó ń ṣàdúrà fún wa, má jẹ́ kó pàdé Ìyábọ̀ Òjó o. Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀, má jẹ́ pàdé Ìyábọ̀ Òjó ní ìrìn àjò ayé mi. Ah! Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ máa jẹun ọmọ, jẹ́ rí comment yẹn. Ẹ jẹ́ n rí comment yẹn yẹn. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ máa jẹun ọmọ, ẹ jẹ́ ṣe rí comment yín, òun ló lè ràn wá lọ́wọ́. Ṣe rí tẹ́ ẹ bá comment, kò lè pè wá. Ẹ gbọ́ mi, ẹ gbọ́, ẹ máa gbọ́.
Deroju Matthew, DJ Splash, from the street of Ikotun. I've not read this one. You know, I just go back. Ìmí tún wà. DJ Splash. Kí ló ṣe é ṣe ti kú ni? Iranad níbo? Ah, okay, case Naira Marley di méjì ni. Okay. So, okay. My lawyers are watching me. Please, I need you to also include this DJ Splash into the letters I will be sending out to all the necessary authorities. Yes, we heard he ran mad, and we heard his mother, Abi, came out to talk about it, and the boy needs medical help. So we also need to look into him, and I need you to please, you're watching. I know to include that.
Bí ọmọ ni wọ́n jẹ́ tẹ̀ tó sọ fáwọn ọmọ mi tó wọ́n sọ fún ọmọ ẹlòmíì.
You understand? Wọ́n máa ń spice drink wọn, and this is not something that DJ Splash nìkan ló sọ. Because ẹ bá rántí pé first day tí mo lọ sí ilé Mohbad, lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀, tí mo wá bá màmá ẹ̀ lóye nígbà tó fi kú yẹn, tó ń gbé, tó ṣe fídíò yẹn, àtàwọn other boys mi, wọ́n pọ̀ ńbẹ̀. So gbogbo wọn sọ̀rọ̀. Gbogbo wọn sọ̀rọ̀ and ó ní pé nǹkan tó sọ lọ́jọ́ yẹn àti nǹkan tí DJ Splash sọ ó ṣe understand, ó papọ̀. And ọmọ tí mo ìkan náà, àwọn boys tí mo send sí, ó mú kan náà wọn, ó sign wọn gbà yẹn. Ìbọ̀bọ̀ tó sign yẹn, because mom, I had by the grace of God, I've been able to raise a lot of children, a lot of children, and I call all of them my children. So tí a bá dẹ̀ sọ Yorùbá, a máa sọ pé àwọn àṣẹ understand, yeah. So ìkan náà wọn tí mo fẹ́ forúkọ bò láṣẹ because ẹ̀rù ń bà gan lóun fẹ́ jáde. So
Autism ni.
Yeah, ló ti kọ́kọ́ sọ fún mi pé mummy kí ni kò, in fact, ọjọ́ tó pẹ̀ mummy, mo jáde wọn because
Ọjọ́ tó pè ẹ́ mọ́ mi, ìyẹn ọmọ bíbí inú ẹ tó sọ fún ẹ pé ẹ ti pa Mohbad. Kò jágbe mọ́. Eléyìí, ẹ lè fi eléyìí náà ràn, ẹ lè fi eléyìí náà ràn. Ẹ ṣe like kọ ẹni tó bá like colour yìí, máa fún yín ní 50% discount, máa fún yín ní 60% discount. Ẹ bá like eléyìí náà, ẹ bá like eléyìí. This colour is so nice and it's so good.
Mi ò ṣe mọ̀, mi ò ronú lọ sí pé bóyá wọ́n go through any trauma lọ́dọ̀ ẹ̀, you understand? And I don't know Naira Marley one on one, but.
Ti rẹ́ni tó pa Mohbad abẹ́ẹ̀rí? Ṣojú gbogbo yín ti já abẹ́ẹ̀rí? Ṣé ti rí tó pa Mohbad abẹ́ẹ̀rí? Ẹ jẹ́ kí n gbé bẹ́ẹ̀ wá sílẹ̀ ẹ̀kan sí. It is not about donation alone. Kò ń ṣe nítorí donation nìkan wọ́n yọ pátara bọ̀bọ̀ yẹn. Wọ́n yọ, wọ́n ń wá sórí àwọn tó súnmọ́ wọn, àwọn tó ń wá oṣó gbóná. You don't understand? They purposely wasted that boy. Àwọn tó ń wá oṣó gbóná. Ṣe rí bí Ìyábọ̀ Òjó ṣe ń ṣe yẹn, bó ṣe ń lu kinní mọ́ Priscilla lórí yẹn, bó ṣe gún Priscilla lábẹ́rẹ́ oró yẹn, Ìyábọ̀ Òjó was describing how she murdered Mohbad. She raised seven children, all drug addicts. Hmm? Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mú bí kí lẹ understand nínú fídíò méjèèjì, ẹ jẹ́ kí n tún gbé wá. Nǹkan tẹ́ bá understand nínú fídíò méjèèjì, gbogbo abiyamọ tí ò ní fojú sunkún ọmọ, ẹ jẹ́ kí n rí comment yín. Kí lẹ understand nínú fídíò méjèèjì, kí n lè bá mọ̀ bóyá à ń communicate. Mo gbọ́.
Bí ọmọ ni wọ́n jẹ́ kẹ́ tó sọ fáwọn ọmọ mi, wọ́n máa sọ fún ọmọ ẹlòmíì fàásì.
You understand? Wọ́n máa spite you. And this is not something that DJ Splash nìkan ló sọ. Because tẹ bá rántí pé first day tí mo lọ sí ilé Mohbad, mo lọ kí ìyàwó Mohbad àti ọmọ ẹ̀ tí mo wá bá màmá ẹ̀ lóyè nígbà tó fi kú yẹn, tó ń gbé tó ṣe fídíò yẹn àtàwọn other boys mi wọ́n pọ̀ nbẹ, so gbogbo wọn
Ṣe rí pé ọjọ́ tí Mohbad kú, tí àwọn boys yẹn sunkún nínú mọ́tò, Ìyábọ̀ Òjó ti lọ sílé Mohbad. Ṣe rántí wípé àwọn èèyàn sọ fún wa wípé ọjọ́ tí Mohbad kú, tí Mohbad ṣì wà nínú ilé, pé Ìyábọ̀ Òjó lọ sílé Mohbad? Ṣe rántí pé later later, after a year or after a year plus, la ṣẹ̀ṣẹ̀ ń gbọ́rọ̀ yẹn pé lẹ́sẹ̀kẹsẹ̀ tán ní Mohbad kú, Ìyábọ̀ Òjó lọ sílé Mohbad? Now níbí báyìí, Ìyábọ̀ Òjó ń confirm ẹ̀ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tí Mohbad kú lòun lọ sílé Mohbad. But in another video, ẹ já gbọ́ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ. In another video, ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ ṣì ẹ ń cover up fọmọ ẹ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
sọ̀rọ̀ gbogbo wọn.
Deroju Matthew, DJ Splash from the street of Ikotun. I've not read this one. You know I just got back. You need to what? DJ
Ìyábọ̀, if your hands are clean from Mohbad's death, why did you lie to Nigerians that you just got back in this video? Tó o bá mọ̀ nípa òkú Mohbad, why did you lie? In the previous video, you confirmed that the day Mohbad died, you were in Mohbad's house with DJ Splash, that you had meeting with DJ Splash, and your biological children, the two of them, slept over at Mohbad's house, that all of you were discussing. Iyabo, if truly Mohbad was not being murdered, why did you lie in this video that you just got back? Iyabo, for the fact that you went to Mohbad's house in the morning, the day he died, and you came out after few days and lied to Nigerians that you just got back, means Mohbad was being murdered. Bọ̀bọ̀ tó ná pa sí Ifẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn, case Mohbad wà glaring ju case bọ̀bọ̀ tó ná pa sí hòtẹ́ẹ̀lì Ifẹ̀. Case Mohbad wà glaring pé wọ́n pa Mohbad sínú ilé. Ẹni ní pé now that you are hammering on this case, she will come out with the injection to inject her mother. Ọmọ ìyàwó ẹ̀, irọ́, ọmọ ẹ̀ obìnrin ló inject ikú àtọmọ ọmọ ẹ̀. Rakim kú gbóná, ikú rèwerèwe ló inject. Gbogbo orí burúkú tó ń.
Wọ́n ló ń display bó ṣe pa Mohbad, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ fọ́ nǹkan mọ́ lórí, bẹ́ẹ̀ ṣe fi nǹkan gún lórí, tẹ́jẹ̀ ń yọ lórí ẹ̀, kẹ́ tó wá inject ẹ̀, kẹ́ tó wá ṣe ọrùn ẹ̀. Wàá rí pé wọ́n ló ń describe bó ṣe pa Mohbad. Even since she wasn't around, as she said earlier, how come she now knows the Naira Marley that killed him? Ah ah. Òun lèmi àti yín jọ ń gbọ́ yìí. Ìyábọ̀, why did you lie? Òun rè Ìyábọ̀ máa gbọ́ máa.
Deroju Matthew, DJ Splash from the street of Ikotun. I've not read this one. Eh, you know I just go back. Ìmí tún wà. DJ Splash. Kí ló ṣe é ṣe ti kú ni? Iramad, níbo? Eh, ah, okay, case.
Ní DJ Splash tó bá ṣe meeting nínú ilé Mohbad. Ìyábọ̀. That used to cut those few minutes video. Okay, Priscilla ló máa ń ba gé. Àá, ìyẹn ti ṣòfò ọmọ, ìyẹn ti ṣòfò ẹ̀mí. Ẹ máa gbọ́, ṣé wá rí, ṣe rí fídíò yìí, ibi tẹ́rù Ọlọ́run ti bà mí. Ẹ máa gbọ́.
Deroju.
Ṣe rí nílùú òyìnbó kan tó máa fi mú àwọn psychopath òun lélẹ̀, wọn kì í wà, wọn kì í stable. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Matthew, DJ Splash from the street of Ikotun. I've not read this one. Eh, you know I just go back. Ìmí tún wà.
Where did you travel to? Well, you just told us that you went straight to Mohbad's house. Remember someone told us that ìjọ́ tí Mohbad kú gbọ̀ngbọ̀ngbọ̀ kò lọ sílé Mohbad. Ìyábọ̀, if Mohbad was not being murdered, why did you lie to Nigerians that you are out of the country, of which you are in Mohbad house? Kí làwọn ọmọ bíbí inú ẹ ń ṣe nínú ilé Mohbad àsàtàrọ̀ ọjọ́ tó kù? Ìyábọ̀, wọ́n ní kó o ṣí international passport ẹ̀. Wọ́n ní kó o ṣí international passport ẹ̀, kó o wo date and time. Ẹ máa gbọ́.
DJ Splash, Deroju Matthew, DJ Splash from the street of Ikotun. I've not read.
Ṣe rí fídíò yìí pẹ̀lú evidence yìí, nǹkan tẹ́ shows that Mohbad was being murdered. Pẹ̀lú fídíò tí Ìyábọ̀ Òjó sọ yìí, that boy was being murdered. Wọ́n pa bọ̀bọ̀ yẹn ni, wọ́n pa Mohbad ni, kì í ṣe kó kúkú ọ̀run àbí nǹkan tó hùn, wọ́n pa ni. Ìyábọ̀ Òjó dẹ̀ ti display bó ṣe pa Mohbad. Ẹ̀yin ní kí á máa bá mi fi comment yẹn. Bẹ́ẹ̀ ṣe ń comment yẹn, àwọn ọmọ yóò ní kó sọ́wọ́ Ìyábọ̀ Òjó, àwọn ọmọ tèmi náà ní kó sọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ta ló pa Mohbad nínú Náírà àti Ìyábọ̀ Òjó? Ẹ máa gbọ́.
This one. Eh, you know I just go back. Ìmí tún wà. DJ Splash. Kí ló ṣe é ṣe ti kú ni? Iramad, níbo? Eh, ah, okay, case Naira Marley di méjì ni. Okay. So, okay. My lawyers are watching me. Please, I need you to.
Is he the one that stole a document in the court? Ìyábọ̀, you should be ashamed.